Àwọn ọmọ yahoo méje kó sákòlò EFCC. Yorùbá bò wọ́n lówó tí àdámọ̀ ṣe ló ń ká a léyìn. Iṣẹ́ jìbìtì lílù lórí ẹ̀rọ ayélujára, fífẹ̀tàn gbowó lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni táwọn ọ̀dọ́ méje kan sọ di iṣẹ́ àṣelà ti sọ wọ́n dèrò àhámọ́ báyìí. Wọ́n ti ń ṣàlàyé ara wọn lákàtà àjọ tó ń gbógun tiwa jìbìtì lílù, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àtàwọn ìwà ìbàjẹ́ míì nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission, EFCC. Orúkọ àwọn méjèèje ní Peter Omega Awuri, Sunday Adétọ́lá, Philip Okonkwo, Emeka Okonkwo, Williams Chukwu, Stephen Anthony àti Edobo Osas. Àdúgbò kan tí wọ́n ń pè ní Gwarinpa làbújá, olú ìlú ilé wa, ni wọ́n láwọn afurasí ọ̀daràn yìí forí pamọ́ sí. Wọ́n níṣe ni wọ́n gba yàrá kan lọ́tẹ̀ẹ̀lì tí wọ́n forúkọ bò láṣìírí kan ládùúgbò náà. Ibẹ̀ ni wọ́n ti ń fi fóònù àti kọ̀ǹpútà àgbélétan ṣiṣẹ́ yahoo yahoo wọn. EFCC ní olobó kan ló ta àwọn nípa ìgbòkègbodò àwọn afurasí náà. Wọ́n láwọn kan tí wọ́n fura pé àwọn géńdé wọ̀nyí ò ní kókó iṣẹ́ àrímọ́ni kan tí wọ́n ń ṣe, wọn ò lóko, wọn ò lódò, wọ́n kàn ń yan fanda kiri lọ́tẹ̀ẹ̀lì ọ̀hún ni wọ́n bá pe àwọn EFCC ṣàkíyèsí. Èyí ló mú kí àjọ náà dọdẹ wọn tọ́wọ́ fi bà wọ́n. Lára àwọn nǹkan tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ lásìkò tí wọ́n mú wọn ní ìwé àṣẹ ìrìn àjò kárí ayé tí wọ́n ń pè ní pásípọ́ọ̀tù lédè òyìnbó mẹ́ta ni wọ́n bá lọ́wọ́ wọn, aago ọwọ́ olówó ńlá kan, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Lexus bọ̀gìnì kan, fóònù ìgbàlódé olówó ńlá mẹ́jọ, kọ̀ǹpútà alágbélétan mẹ́rin, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota méjì àtàwọn oògùn abẹnugọ̀ńgọ̀. Wọ́n níwádìí sì ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé láìpẹ́ lẹ́yìn tíwádìí bá ti parí, gbogbo wọn máa káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.